Bá wo orí igi àgbélébù, kí ló wà lórí igi àgbélébù? Ẹ̀ṣẹ̀ wa ló wà lórí igi àgbélébù o. Lóòótọ́ Jésù ni wọ́n kàn mọ́ orí igi àgbélébù, ṣùgbọ́n kí ni wọ́n kàn mọ́ orí igi àgbélébù? Ẹ̀ṣẹ̀ wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ mọ̀ pé a wà nínú ìwé Jòhánù orí kẹta báyìí. Ọ̀kan nínú àwọn orí Bíbélì tó jẹ́ wípé téèyàn bá fẹ́ kọ́ nípa ìgbàlà tó wà nínú Kristi, oore ọ̀fẹ́ Kristi, àìgbà àti ìràpadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀, ara ibi tó ti jẹyọ jù ó ní ìwé Jòhánù orí kẹta yìí. Nítorí náà ó dáa ká farabalẹ̀ láti kọ́ àwọn ẹ̀kọ́ tí ó jẹyọ látinú orí kẹta yìí. Jésù sọ nǹkan nípa bóun ó ṣe kú fún aráyé, bóun ṣe kú fún ẹ̀ṣẹ̀. Òun gangan ló mẹ́nu bà nǹkan tá a fẹ́ kọ́ lónìí. Ẹ já wo ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 15, yẹn ni ẹsẹ̀ John chapter 3 ẹsẹ̀ 14 àti 15. Ká tó tẹ̀síwájú, ká tó kà, ẹ jẹ́ n sọ fún wa pé gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, níbo la ti ń mú? Ìwé yìí ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà ẹ lè pè láti ra ìwé yìí, nítorí pé a sì níwèé yìí ńlẹ̀, ẹ sì lè kàn sí wa. Àwọn ìwé tá a ti ṣe náà ní àwọn ọdún tí ó ti lọ sẹ́yìn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé yẹn náà a máa ń ṣàlàyé àwọn ẹ̀kọ́ tó wà níbẹ̀. Ẹ lè rí àwọn ẹ̀kọ́ yẹn lórí YouTube channel wa, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti ra àwọn ìwé yẹn láti kà wọ́n. Pàtàkì kéèyàn máa kàwé ó ní wípé kéèyàn máa ka nǹkan lórí fóònù, ó ní pé gbogbo àwọn nǹkan tó máa ń gba àkíyèsí àwọn èèyàn lórí fóònù, àní kò ní gbà àkíyèsí wa, á ráàyè fi ọkàn wa sí nǹkan tí à ń kà. Ìdí ẹ̀ nìyẹn tí a fi ń gbé àwọn ìwé ìjáde. Nítorí náà ẹ kàn sí wa láti rí i pé ẹ ríra fún ọdún 2025. Tí ọdún 2026 náà ẹ lè sanwó rẹ̀ sílẹ̀ náà, ẹ lè sanwó rẹ̀ sílẹ̀. Tẹ́ bá pe ọ́fíìsì wa, tẹ́ bá pe nọ́mbà tó wà lórí fọ́nrán, wọ́n ó sọ fún yín bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́ nígbà tí ó bá jáde. Ṣùgbọ́n ẹ lè forúkọ sílẹ̀ kí ẹ sanwó rẹ̀ sílẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ já tẹ̀síwájú. Nítorí náà ẹ já ka ẹsẹ̀ Bíbélì tá fẹ́ kà yìí, ìyẹn ni orí John orí Jòhánù orí kẹta ẹsẹ̀ 14 àti 15. Ó ní bí Mósè sì gbé ejò sókè lé aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn sókè pẹ̀lú, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Hallelujah. Jésù ló ń sọ̀rọ̀ bí báyìí. Ó ní wípé bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù. Nígbà tó sọ pé Mósè gbé ejò sókè ní aginjù, ó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú aginjù tó jẹ́ wípé àwọn ọmọ Ísírẹ́lì kùn sí Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n kùn sí Ọlọ́run tí ejò ń bù wọ́n sán gẹ́gẹ́ bí ìjìyà, gẹ́gẹ́ bí ìdájọ́. Ó sọ wípé nǹkan tí Mósè ṣe láti rí wípé nǹkan yẹn dẹ́kun, ó wá sí òpin, ó ní wípé ó gbé ejò idẹ sókè ní aginjù. Ẹnikẹ́ni tó bá sì ti wo ejò yẹn, wọ́n rí ìgbàlà. Ìyẹn ni wípé wọ́n rí ìwòsàn, wọn ò ní kú nípa oró ejò yẹn. Ìyẹn ni pé ìgbàlà ó jẹ́ tiwọn. Jésù wá lo ìyẹn láti ṣàlàyé nǹkan tó ń wá ṣe. Ẹ sì mọ̀ wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè náà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ wípé Ọlọ́run lo àwọn nǹkan yẹn láti lè sọ̀rọ̀ ṣáájú nípa nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Kristi náà ni o. Nítorí náà bí nǹkan yẹn ṣe ń ṣẹlẹ̀ ní aginjù, ejò làwọn ń rí, ìyà tí wọ́n ń jẹ ló wà lọ́kàn wọn. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run lò fún nínú àsọtẹ́lẹ̀ ó ní láti sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Èyí tó ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi Olúwa wá, ó ní bí Mósè ṣe gbé ejò sókè, Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni a ó gbé ọmọ ènìyàn sókè. Ó ń sọ nípa ara rẹ̀ torí orúkọ tó máa ń pera ẹ̀ nìyẹn, ọmọ ènìyàn. Nítorí náà, ìbéèrè pàtàkì wa ni pé kí ló dé tó yẹ pé ejò ni wọ́n gbé sókè? Kí ló dé tí wọ́n gbé ọ̀dọ́ àgùntàn sókè? Ká tẹ̀ sọ pé èyí sàgùntàn, kí ló dé tí wọ́n tiẹ̀ gbé ewúrẹ́ gan sókè? Tó ejò nínú gbogbo nǹkan. Àwa náà mọ nǹkan tẹ́jò túmọ̀ sí, pàápàá jùlọ nínú Bíbélì, nítorí ibi tá a ti kọ́kọ́ tó ti kọ́kọ́ jẹyọ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 3. Ó yẹ ká ó fún wa ní ọ̀rọ̀ èrò nípa nǹkan tí ó wà sọ́kàn wa tá a bá sọ pé ejò. Ẹ jẹ́ àkà nǹkan kan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ó ṣe pàtàkì gbólóhùn yẹn, mo fẹ́ kí a fi ṣàlàyé nǹkan tá à ń sọ yìí. A sọ pé ní àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè wípé kí ló dé tó fi jẹ́ wípé ejò ni Mósè gbé sókè. Ẹ má ṣe jẹ́ kí a gbàgbé wípé àwọn tó ń ṣègbè nígbà náà, ejò ni ó bù wọ́n sán. Nítorí náà, oró ejò ni ìṣòro tí wọ́n ní. Ṣé ẹ rí báyẹn? Oró ejò ni ìṣòro tí wọ́n ní. Nípa bẹ́ẹ̀, Mósè gbé ejò kan náà sókè gẹ́gẹ́ bí ojútùú sí ìṣòro tí àwọn ènìyàn ní. Èyí fi hàn nípa ohun tí Ọlọ́run yóò ṣe, ohun tí yóò ṣẹlẹ̀ ní abẹ́ májẹ̀mú tuntun. Nítorí náà, nígbà tí Mósè gbé ejò sókè, wọ́n ń wo nǹkan tí wọ́n ń wo àwòrán nǹkan tí ó mú oró yẹn wá sára wọn, nǹkan tó bù wọ́n sán, nǹkan tó jẹ́ àpẹẹrẹ ìṣòro tí wọ́n ní, wọ́n ń wò lókè. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ìràpadà tí Jésù wá ṣe náà nìyẹn. Tá a bá wo orí igi àgbélébù, kí ló wà lórí igi àgbélébù? Ẹ̀ṣẹ̀ wa ló wà lórí igi àgbélébù o. Lóòótọ́ Jésù ni wọ́n kàn mọ́ orí igi àgbélébù, ṣùgbọ́n kí ni wọ́n kàn mọ́ orí igi àgbélébù? Ẹ̀ṣẹ̀ wa. Bó ṣe jẹ́ pé ìṣòro tí àwọn yẹn ní nígbà yẹn ó ní oró ejò. Wọ́n á wo òkè, wọ́n á rí i pé ìṣòro àwọn táwọn ní ńlá gbé kọ́ igi yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká wò ó ní wípé gbogbo ìṣòro tá a ní pẹ̀lú òun, kí ni ìṣòro yẹn? Kò ń ṣe ìṣòro bíi mi ò lówó lọ́wọ́, mi ò róúnjẹ jẹ o. Kò ń ṣe ìṣòro tá à ń sọ yẹn. Ìṣòro tí gbogbo èèyàn ní, tó yẹ pé olówó ní, tálákà ní, tó yẹ pé èèyàn funfun ní, èèyàn dúdú ní, Haúsá ní, Yíbò ní, Yorùbá ní. Ìṣòro tí gbogbo èèyàn pátápátá, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà ní, òun náà ní ẹ̀ṣẹ̀. Àwa gbé ìṣòro yẹn, a gbé ka orí igi. Bó la ṣe mọ̀? Ẹ já wò. Ẹ já wo ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5. Ẹ já ka ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21. Ó ní nítorí ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. A ó rí i pé Jésù ni wọ́n ń sọ ńbẹ̀ yẹn. Wọ́n sọ pé Ọlọ́run ṣe kí ni o? Ọlọ́run fi Jésù ṣe ẹ̀ṣẹ̀. Kò sọ wípé Ọlọ́run sọ Jésù di ẹlẹ́ṣẹ̀. Jésù yìí ṣe ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n nígbà tó wọ orí igi àgbélébùú, kí ló dà? Ó di ẹ̀ṣẹ̀. Ó di ẹ̀ṣẹ̀. Ó kò ń sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀ o, Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Ó ní pé ìwọ ti fi ṣe ẹ̀ṣẹ̀. Nítorí náà, ìṣòro tá a ní, ó ní ìṣòro ẹ̀ṣẹ̀. Àwa gbé ẹ̀ṣẹ̀ yẹn kọ́ igi. Ó sọ wípé Ọlọ́run sì ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ó ti fi ṣe ẹ̀ṣẹ̀ kí àwa kí ó lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Nítorí náà, nígbà tí ó wà lórí igi, ẹ mọ nǹkan tó sọ ni. Ó ní Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Láti lè fi hàn wípé ó ti gba ìṣẹ̀dá wa, ìṣẹ̀dá ìṣòro tá a ní, ìṣòro ẹ̀ṣẹ̀ yẹn, ó ti di ẹ̀ṣẹ̀ wa. Mo rántí orin kan tí àwọn kan máa ń kọ. Orin yẹn èdè Gẹ̀ẹ́sì ni, ẹ má bínú. Ṣùgbọ́n orin yẹn ó ṣàlàyé nǹkan tí mo sọ yìí dáadáa. Ó ní pé I never know how much it cost to see my sin on the cross. Láti kò sọ pé I never know how much it cost to see Jesus on the cross. Lóòótọ́ Jésù wà lórí igi àgbélébùú ńgbà yẹn. Ó wá sọ pé to see my sin on the cross, láti rí ẹ̀ṣẹ̀ mi. Nítorí náà, tá a bá rí igi àgbélébùú, Kí nìkan tó yẹ kó wá sọ́kàn wa? Àwòrán ẹ̀ṣẹ̀ mi nìyẹn. Ẹ̀ṣẹ̀ mi la kàn má àgbélébù, ibẹ̀ lẹ̀ṣẹ̀ mi parí sí, ibẹ̀ lẹ̀ṣẹ̀ mi kú sí, ibẹ̀ ni ẹ̀ṣẹ̀ mi ti wọ òkun ìgbàgbé. Ojú Ọlọ́run fẹ́ ká máa fi wò nìyẹn. Ó wá sọ wípé ẹnikẹ́ni tó bá wò ó yóò yè. Ṣé mọ̀ pé nínú àwọn tó jẹ́ pé ejò bùsàn lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Mósè yẹn, èèyàn kan lè sọ fún èèyàn kan bẹ́ẹ̀ pé ah, ejò bú ẹ̀sán, wo òkè, wo òkè, wo òkè, wo ejò idẹ yẹn. Á sọ pé kí ni ìbáṣepọ̀ láàrin oró ejò tó fẹ́ pa mí yìí àti kí n wo ejò tí wọ́n gbé sókè? Ṣé sórí ẹ pé kí n wo ejò tí wọ́n báwo nìyẹn? Ṣé ìyẹn ni nǹkan tí màá fi sí ojú ibi tí ejò ti bù mí sán láti lè jẹ́ pé kí n gba ìwòsàn, kí n kàn wò ó? Ṣé ìyẹn fọgbọ́n yọ lójú ara ẹ? Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn náà nìyẹn. À ń sọ fún àwọn èèyàn pé torí ìwàásù ìrere ni wípé ọ̀gbẹ́ni, màdàmú, ẹ̀ṣẹ̀ yín Ọlọ́run ti kàn mọ́ àgbélébù, ẹ̀ṣẹ̀ yín ló wà lórí igi àgbélébù, ó yẹ ẹ wò ó. Ẹ wò ó túmọ̀ sí wípé ẹ wá gbà á gbọ́. Ẹ wo nǹkan tí Jésù sọ, ó ní wípé kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bá a ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ní ẹsẹ̀ 15 yẹn. Ẹsẹ̀ 14 tí ó kọ́ sọ pé ó ní bí Mósè ṣe gbé ejò sókè lé aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn sókè. Nígbà tí Mósè gbé ejò sókè lé aginjù, ṣe bí àwọn èèyàn ń wò ó ni. Nítorí náà tá a bá ti níwọ̀n ìgbà tó yẹ pé a ti gbé ẹ̀ṣẹ̀ wa sókè lórí igi àgbélébùú, àwa náà nílò láti wò ó. Bó o la ṣe ń wò ó? Nípa ti ẹ̀mí ni. Nítorí pé ẹ̀ṣẹ̀ wa tá a gbé sórí igi àgbélébùú, nípa ti ẹ̀mí la gbé sórí igi àgbélébùú. Nípa ti ara Jésù ni, Jésù èèyàn tí ó ṣe é rí ni wọ́n gbé sórí igi àgbélébùú. Ṣùgbọ́n nípa ti ẹ̀mí, ojú Ọlọ́run fi ń wò ó ní pé ẹ̀ṣẹ̀ wa la gbé sórí igi àgbélébùú. Bó o la ṣe wá wò ó, àwa náà wò ó nípa ti ẹ̀mí. Kí ni ìtumọ̀ pé èèyàn ń wò ó nípa ti ẹ̀mí? Ó gbà á gbọ́. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ pé ó ní kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́. Hallelujah. Nítorí náà ìgbàgbọ́ yẹn ó lè dàbí ìgbà pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú wípé a bọ́ lọ́wọ́ ìṣòro ẹ̀ṣẹ̀ tó jẹ́ ìṣòro gbogbo èèyàn, wípé ká gbà á gbọ́ nǹkan tí a ti ń sọ fún ọ látọjọ́ yìí, tó yẹ pé ìyẹn lè yí ayé yẹn padà ní. Ṣé ìyẹn ò ti ní yí ayé mi padà? Ṣé ẹ̀mọ́jọ́ tí mo ti ń gbọ́ kínní lágbà tí mo ti kéré? Ṣùgbọ́n nítorí náà gbogbo àwọn àwáwí tí ò ní jẹ́ káwọn èèyàn lè wò ó nìyẹn. Ṣùgbọ́n ó sọ pé ká wò ó, ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Kò sọ pé ẹnikẹ́ni tó bá mọ́ tán, ẹnikẹ́ni tó bá tí ò bá tí ó bá yẹ pé kò sálébù kankan, kò sí kùdìẹ̀kudiẹ kan, ó pé lọ títí tó yẹ pé Ọlọ́run gan wọnú ayé ẹ̀ báyìí kò rí nǹkan kan láti wí sí i. Kò ń ṣerú ẹni bẹ́ẹ̀ o. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, irú ẹni tó bá wù kó jẹ́, tó bá sá ti gbà á gbọ́, kó lè ní kí ni o, ìyè àìnípẹ̀kun. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.